Òótọ́ ni pé ààyè gbọ́n, ṣùgbọ́n Ògúngbè tèmi gan kò wòran, mi ò kẹrẹ̀.
Ṣé ya wèrè ni?
Ó jẹ́ máa ṣèṣe ọmọdé tí ó mẹ́là tó lóun mẹ́là katakata, ṣé wò mọ̀ pé là katakata ìjọ̀gbọ́n ni?
Do you know my father is going to be the governor of the state in the next 6 months?
Irọ́ lè lọ fógún ọdún, ṣùgbọ́n ọjọ́ kan báyìí ló tọ́ máa bá.
Èmi kú la bí ọmọ fẹ̀mí ṣòfò.
Ikú ń bá ọmọ rìn, ọmọ òfura.
Gbẹ̀dẹ̀.
Ológìní ẹ̀ tó wọlé tẹkùn ní bùbá tó rò pé òun lè mẹ́kùn lóye, gbọ̀rọ̀gbọ̀rọ̀ ló fi máa pa ẹ̀jẹ̀ dànù. Anyway, anyhow, I will finish you up.
Ṣé bàbá ẹnìkan wá wà tó máa sọ wípé èmi kọ́ ló tọ́ sí?
Adìyẹ Gbádébọ̀ dá yín lóògùn nù, ó yẹ kẹ́ fọ́ lẹ́yìn ni.
Jẹ́ kí n sọ fún ẹ, kò sí nǹkan tí ewúrẹ́ ń wá lọ́jà tó kọjá jíjẹ.
Ǹjẹ́ ẹ̀yin méjèèjì nífẹ̀ẹ́ ara yín dénúdénú bí?
Ege, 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 ege.
Ṣọ́kà ló ṣe bí.
Ṣaola, ṣaola, ìjú ṣàgá, ìjú ṣàgá, gbẹ́sẹ̀, kọ́mi dání ẹ̀sùn. Ege, ege, me and you, ege, one on one, ege, ṣaku ṣaku, ege, up the light, ege, fún wọn ní lẹ́gọ́fà máṣíkà, fún wọn ní lẹ́gọ́fà máṣíkà.
Wọ́n ti gbé mi lọ́mọ.
Iṣẹ́ àwọn alátakò nìyẹn o.